Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tó wà londo, Àkókò, Ìkálẹ̀, Kogi, Bayelsa pé kán gbàdúrà o, kán gbàdúrà kán má rí ìjì tó máa lágbára. Kò wá ń ṣèbẹ̀ yẹn nìkan o. Bàbá yìí tún mẹ́nu lé Plateau pé kí wọ́n ṣọ́ra fún ilẹ̀ tó máa máa mì. Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Àwọn Nigerian Army, ẹ wo ọ̀rọ̀ kàn yín o, Nigerian Army, ẹ̀yin olóṣèlú, bàbá yìí ní kẹ́ ẹ lọ múra ogun o. Àmọ́rú ogun tó ń sọ, àmọ́ wọ́n dárúkọ àwọn Fúlàní nínú fọ́nrán yìí. Ẹ wo àwọn ọ̀rọ̀ yìí lágbára o, àwọn tí nǹkan tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Kódà wọ́n ní kí àwọn Afẹ́nifẹ́re youth president pé àwọn nǹkan kan tún máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa wọn. Kí ni wọ́n sọ fún gómìnà Èkìtì lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè? Ẹ wo nǹkan kí sínú fọ́nrán yìí o. Ẹ já gbóhùn lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
That the Lord has shown me.
Ẹ̀yin tẹ́ wà ní Ondo State.
Those in Ondo State,
towards Àkókó, Ìkálẹ̀.
Towards Akoko and Ikale.
Ẹ̀yin tẹ́ wà ní Bayelsa, Kogi.
Those in Bayelsa State, Kogi State,
Ẹ fi ìjì bú.
Rebuke storm.
Àwọn ibi tí mo dárúkọ yẹn.
Those areas I've mentioned,
Gbogbo ẹ̀yin Kristẹni
Christians
tẹ́ wà níbi tí mo dárúkọ yẹn, gbóhùn sókè.
That are in those mentioned places, lift up your voice of prayer.
Ẹ gbóhùn sókè fún ìjì.
Lift up your voice of prayer to pray against storm.
Plateau.
Plateau State,
Ogun pé kí ilẹ̀ mì.
Pray against any form of landslide.
Ẹ fi bú dáadáa. Ilẹ̀ mímì.
Pray against it.
Ẹ fi bú.
Pray against any form of landslide.
Plateau.
Plateau State.
Plateau.
Plateau State.
Ẹ fi bú.
Pray against any form of landslide.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ wọ́n máa ń kọrin kan níjọ CAC.
They normally sing one song in CAC, Christ Apostolic Church.
Mo fẹ́ kọrin yẹn fún Nàìjíríà Army.
I want to sing that song for Nigerian Army.
Ìjà ńlá la ó fò níjà o.
We're going to fight a great battle today.
Nàìjíríà Army, ẹ múra ogun.
Nigerian Army, prepare for war.
Politician, ẹ múra ogun.
Politicians, prepare for war.
Ẹ̀yin Fúlàní, kó máa rẹ̀ yín.
Fulanis, you get tired, you get weary.
Jésù ló lórí ogun mi.
Jesus, the head of my battle,
Ó ń bẹ lẹ́yìn mi.
He is behind me.
Ẹni bá fojú dìdà bàbá á bógun lọ.
Whoever that looks down on the sword of the Father will go with the battle.
Fíìmù ńlá kan máa ṣẹlẹ̀
There's going to be a great film will happen in Nigeria Army.
ní Nàìjíríà Army. Ẹni sọ́jú yẹn lọ.
I will not say more than that.
Ìmísí ńlá kan ń bọ̀ láti ọ̀run.
A great inspiration is coming all the way from heaven.
Bíbélì wípé
The Bible says,
ìwọ tí o kọ́wọ́ mi ní
"You that you have teach my hand how to war, to fight."
Yes. Fíìmù ńlá, àdìtú ni fíìmù yìí.
This great film is a mystery.
Mi ní sọ́tán àwọn politician yìí tó ní wòlíì sínú yàrá wọn, sínú State House wọn, wọ́n ń ṣiṣẹ́ lé lórí.
I'm not going to give you the full details because the politicians that have their own prophets, they're going to work on it.
Sanwó-Olú,
Sanwo-Olu,
lọ gbàdúrà, lọ bá pásítọ̀ ẹ fáyàfáyà kẹjọ gbàdúrà.
Go and meet your pastor to pray together with you.
Mo rí pé afẹ́fẹ́ kan fẹ́ fẹ́ dànù.
I can see that there's going to be a breeze that wants to blow you away.
Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé.
I know my deliverer is alive.
Ó ń bẹ láyé.
He's alive.
Ó ń bẹ láyé.
My deliverer is alive.
Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé.
I know my deliverer is alive.
Ó ń bẹ láyé síbẹ̀.
He is alive.
Ó ti tó. Lọ ṣe CD tiẹ̀ tó bá délé.
Ẹ̀yin ọba,
You kings,
ṣé ẹ rí bọ́n ṣe gbé youth president Afẹ́nifẹ́re, wọ́n tún máa gbé bíi méjì.
As the youth president of Afenifere was arrested, about two will also be arrested
láìpẹ́ yìí
very soon
nínú yín.
Among you.
Ṣùgbọ́n ẹ gbàdúrà tó bá gbé yín, ẹ máa gbàdúrà kẹ́ ẹ lè padà sílé, kẹ́ ẹ lè padà sí palace.
But pray that if you are arrested,
Ẹ tiẹ̀ dẹ̀ padà sí palace ń tẹ́ jẹ ló yó yín.
Ó lágbára. Ẹ̀rí pé àwọn ìran yìí lágbára.
Pray that you can come back alive to your palace.
Nítorí wàá sọ fún mi mo sọ yẹn o.
I'm telling you what the Lord told me.
Ẹ̀yin ènìyàn,
People,
kì í ṣe nǹkan tó ń pẹ́. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ilé máa celebrate ọlọ́yẹ, máa ṣe jubilation ẹ̀kọ́lẹ̀ bíi pé Man U àti no, Chelsea ń bó ní Chelsea wà, Man U bá ti ẹ̀ ń rù àti ẹ̀ máa padà, á padà dandan. Bí Olúwa ti ń bẹ, Man U á máa padà. Kò sóhun tí ẹ lè ṣe sí. Ẹ dákẹ́. Man City, àwa la bí yín. Kò sí bọ́mọ ṣe máa na bàbá ẹ̀. Kẹ́ dákẹ́ ẹnu yín jẹ́. Praise the Lord.
Hallelujah.
Bí team méjì ṣe, bí kan ṣe win.
As two teams will play and one will win.
Bí Nàìjíríà tó bá ń gbá African Cup of Nations, tẹ́ ẹ bá win, ẹ rí i pé ẹ dà gbòòrò rú.
Nigeria wins African Cup of Nations, you see people, they will get to the street and start jubilating.
Jubilation yẹn fẹ́ ṣẹlẹ̀ látọwọ́ Ọlọ́run.
That jubilation will happen in homes through the hand of God.
Ẹ̀yin politician, Olúwa ní ẹ wọ gàù.
Politicians, the Lord said, you're in trouble.
Èyí tó bá pè mí inú yín máa kú kú òjijì.
Whoever calls me will die suddenly.
Toró lè ń gbogbo yín.
Because they are all thieves.
Ẹ lọ kọ́lẹ̀ o.
Write it down.
Ẹ lọ kọ́lẹ̀ o.
Write it down.
Ọlọ́run ló máa borí.
God will overcome.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ jọ ní ọjọ́ Friday.
Please, on Friday, 24 hours program
Láti Dingakati títí dé àwọn ọmọ yunifásitì, a máa gbàdúrà fún wọn.
From our children in KD, in the gardens, to those in universities, we're going to pray for them
Kọ́ máa kó àwọn ọmọ school.
so that school children will not be kidnapped.
Ẹ a máa gbàdúrà fún ẹ jọ.
Please, we want to pray for them.
Ẹ jọ.
Please, we want to pray for them.
Ẹ jọ.
We want to pray for them.
Ẹ jọ.
Please, we want to pray for them, for all our children.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In Jesus' name, our prayers will be answered.
Gómìnà Èkìtì.
The governor of Ekiti State,
Mo fẹ́ ṣe ọ níyèsí kankan.
I want to open your understanding to something.
Bá wa gbé bàbá wa Akíntóyè, bá wa bá wa secure ẹ̀ dáadáa.
Take our father Akintoye, Secure him very well.
Bẹ́ẹ̀ sọmọ Èkìtì.
I'm not from Ekiti State.
Ẹ̀ kàn bá wa yan security.
Please just assign some security men to protect him
Kan yè ká. Kan má gbà.
so that they will not allow.
Ẹ lẹ stamp immunity, immunity, immunity.
Yes, give him immunity.
Ẹ lẹ́ mọ́.
Give him immunity
Torí òkú ìyàwó ẹ̀ tó fẹ́ ṣe.
because of the burial of his wife that is about to happen.
Èmi ti gbàdúrà fún yín o, bàbá.
I've prayed for you, sir.
Kò sóhun tẹ́nì kankan lè ṣe.
Nothing can be done to you.
Ṣùgbọ́n mo kàn ṣí gómìnà yín níyè.
I just try to open the understanding of the governor.
Tí gómìnà yín bá ní bẹ̀rù Ọlọ́run, á gbọ́run sóhun tó Olúwa tẹnu mi sọ.
If the governor has the fear of God, they will hearken to the voice of the Lord.
Tó, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo àwọn ìran tí bàbá yìí jù sílẹ̀ lákòókò yìí nípa gbogbo ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà? Wọ́n dárúkọ àwọn olóṣèlú, àwọn Nigerian Army, wọ́n dárúkọ àwọn Fúlàní, gómìnà Èkìtì, wọ́n dárúkọ àwọn ará Plateau, ẹ̀yin Ondo, ará Àkókò Ìkálẹ̀, ẹ̀yin ará Bayelsa, ẹ̀yin ará Kogi. Ṣé ẹ ti gbọ́ ohun tí bàbá yìí ní kẹ́ ẹ ṣe? Àfi kọ́lọ́run kó gbà wá o, kí àdúrà àwọn wòlíì tòótọ́ àti pásítọ̀ tòótọ́ àti àáfàá tòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó máa gbà, kádùúrà wọn máa gbà nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.